Àdúrà mi gbà, mo dúpẹ́ o. Àdúrà mi gbà, mo tọ́pẹ́ dá. Àdúrà mi gbà, mo dúpẹ́. Ó gbà ó, mo tọ́pẹ́ dá. Lórí ilé, lórí iṣẹ́, lọ́nà gbogbo. Àdúrà mi gbà ó, mo dúpẹ́. Àdúrà mi gbà, mo tọ́pẹ́ dá. Ìbá má ṣe pé Olúwa tó wà fún mi, ipá ọ̀tá ìbá ti ṣẹ lórí mi o. Ọpẹ́lọpẹ́ Jésù tó fà mí yọ sókè. Àdúrà mi gbà, mo dúpẹ́ dúpẹ́. Mo tọ́pẹ́ dá o. Bàbá ṣe lóore ọpẹ́ làdá. Bàbá ṣe mí lóore o. Happy birthday to you, Bàbá wa Superior Senior Evangelist Clement Olúwọlé Ẹlẹ́gà. Ọkọ màmá wa Ellen Ẹlẹ́gà. Bàbá Deborah Ìyàbọ̀ Bọ́. Bàbá Joshua ọkọ Motúnráyọ̀. Bàbá Samuel ọkọ Mojísọ́lá. Bàbá Olúwa Tómi Lọ́lá. Ẹ̀gbọ́n Superior Senior Evangelist Anthony Ẹlẹ́gà. Àdúrà yín gbà, ẹ̀mọ́rin ọpẹ́ sẹ́nu. Àdúrà yín gbà gan ni o. Lórí ọmọ, lórí ilé, lórí iṣẹ́. Àdúrà mi gbà, mo mọ̀rọ̀ pẹ́ sẹ́nu. Bàbá wa Clement Ẹlẹ́gà, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kò sí lẹ́sẹ̀ yín o. Bọ́dẹ̀ t'Olúwa ṣe, àgádágodo kò sí lẹ́nu yín o. Ẹ kọrin, ẹ kọrin, ẹ ń jó. Ó lè tí bàbá ṣe ó ti pọ̀ jù o. Àfi kẹ́ máa dúpẹ́, kẹ́ máa yin bàbá lógo. Ọba tó ń ṣeun ńlá lọ́nà ńlá. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run Celestia tó ṣe lérí tó mú lérí ṣẹ? Ìgbà ọdún ọdún kan ni o, àṣeyíṣà mọ́dún. Lọ́lá Ọlọ́run ọba àṣeyíṣà. Gbogbo ọmọ mọ́ kí yín látòrí Israel lórí Ayọ̀, Samson, Abraham, Taiwan Kẹ́hìndé, Christiana, Shedrack àti Táyà Kẹ́hìndé kékeré. Emmanuel Gàǹkì yóò dájú, wọ́n ní kẹsàn-án ọdún láyé. Gbogbo CCC Temple of David Parish àti Righteousness of God Parish ní USA wọ́n kí yín o. Èmi tèmi tọ́pẹ́ oníṣẹ́ sí sọ pé happy birthday.